Àìbìkítà. Àìbìkítà. Àìbìkítà, ẹ fura o. Ẹ fura. Ẹ fura, ajá jìn kòtò. Onílé ò bá fura, olè á kó lọ. Ẹ fura, ẹ má fi iná sórí òrùlé sùn, ó léwu, ẹ ó léwu. Torí bíná ò tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kan. Àìbìkítà o. Ẹ má joyè aláìbìkítà. Aláìbìkítà. Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí? Kò wí o, kò wí o. Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí? Ta lẹni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wá sọ? Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Kó wá sọ. Kò sọdẹ̀mí kankan ò lè dàbí onísọ̀.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n
Rárá o, rárá o. Ta lẹni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò sọ?
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Ojú mẹ́wàá ò lè jojú ẹni ṣẹ́ mọ́.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Ẹ mọ̀ kó tẹ máa ṣe ń sìn. Ẹ push, ẹ push, come on. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ wò, ẹ ní láti try lẹ́ẹ̀kan sí. Ẹ try, ṣe gbọ́? Ó yá, one, two, go. Very good. Ah, bẹ́ẹ̀ tí débẹ̀, tí débẹ̀. Ó yá, ẹ try more, ẹ try more, ẹ try more, ẹ try more. Ẹ push now. Come on, come on. Okay, ẹ pẹ̀lẹ́. Ẹ wò, ẹ really ń try o. Ẹ wò, ẹ wò, ẹ ní láti relax nsìn because ẹ ti wà ní head on perillion. So ó yá, ẹ try, ẹ try, ẹ try lẹ́ẹ̀kan sí. Yeah, one, two, go. You are really trying. Yeah. Come on. Okay, ẹ mọ̀ kan, ẹ relax, ẹ relax. Títí, lọ sí pharmacy, lọ get housing wá. Ẹ calm down, you'll be fine, okay? Your baby will soon be here. Ẹ pẹ̀lẹ́, ṣẹ́gbẹ́. Just relax.
Bá ò bá tí ìjókòó, a kì í máa iná sẹ́. Alágẹmọ ti bímọ ẹ̀ tán. Àìmọ̀ ọjọ́ kù sọ́wọ́ ọmọ alágẹmọ. Àìbìkítà.
Condition ìyàwó mi.
Ẹ gbà, ẹ sáré lọ get nǹkan tó wà nínú ìwé yìí. Tẹ bá ti lọ by your right báyìí, ẹ wọ ẹ̀gbẹ́, ẹ ti máa rí big pharmacy kan bẹ̀. Tẹ bá ti tender ìwé yìí fún wọn, tí mo kàn tẹ́ need. No time to check.
Ẹ ní sùn, báwo ni condition ìyàwó mi?
Ẹ lọ get nǹkan tí mo rán yín.
Kó wí o.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Ta lẹni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kó wá sọ?
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Kó wá sọ.
Àìbìkítà, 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 ẹ fura o. Ẹ fura.
A ló máa wá sọ fún wọn báyìí.
Ah, ẹ̀yin náà lẹ máa sọ ṣe bẹ́yìn lágbàlagbà.
Pánsá ò fura, ó já sí. Ajá ò fura, ajá jìn kòtò. Onílé ò bá fura, olè á kó lọ. Ẹ fura, ẹ má fi iná sórí òrùlé sùn, ó léwu, ẹ ó léwu. Torí bínú ò tán aṣọ ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kan.
Ṣadé. Ta ló lọmọ ẹ̀ yẹn? Mo ní bolo ti rọ́mọ. Àjọkẹ́. Àjọkẹ́ ti kú. Débi ló mú lájọkẹ́ ti kú. Ah! Àjọkẹ́. Dé kékéké mo yányányán.
Ọ̀nà mi o.
Mo pariwo fàjọkẹ́, òkò kò gbọ́ sí mi lẹ́nu o.
Bàtà ìbànújẹ́. Èmi ò fẹ́.
Àjọkẹ́ kú.
Ẹ má gbé ká mi mọ́lẹ̀.
Ó ti wá máa.
Ẹrù tẹ́bí ọmọ kì í tú.
Torí ẹ̀ náà la ṣe gbé ọmọ ẹ̀ wá báyìí mà.
Gbọ́mọ wá bàtà ni. Mo ní kí gbọ́mọ wá fún mi láti fi ṣe kíni? Ẹgbọ́n máa Àjọkẹ́ wá fún mi kí n fi ṣe kíni? Láyé ẹ lè gbé bànújẹ́ wá ká mi mọ́lẹ̀. Ìbànújẹ́ lélẹ́yìí, Àjọkẹ́ tèmi dà. Ẹ wá lè gbọ́ ọmọ ẹ̀bọ fún mi, kí ni kí n fi ṣe? Ẹgbọ́n ọmọ padà síbi tẹ́ ti gbé bọ̀. Ẹbí ọgbọ́n ọmọ o, mi gbọ́ ọmọ o, ẹgbọ́n ọmọ padà o.
Kí làwa fẹ́ ṣe báyìí? Ọ̀gbá náà ni. Ó ga ọ́.
Ojú pagi lápá kan.
Àǹtí mi, tójò bá rọ̀ tó ká òrùlé, eré àti ìbò ló yẹ kó nílé máa sá ọ. Eré àti ìbò ló yẹ kó nílé máa sá ọ. Kò ń ṣe eré àti kọ́lé yẹn sílẹ̀. Lóòótọ́ ilé lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ṣe mọ̀ pé asúnmọ́ra ẹni jù rẹ ni lọ. Kò síbi tó ń fẹ́ gbọ́mọ Àjọkẹ́ lọ. Èmi àti yín nìkan náà ló ní, kò dẹ̀ lè wà lọ́dọ̀ mi. Ẹ̀yin náà làgbàlagbà, àǹtí mi, ẹ̀yin lẹ máa gbọ́mọ Àjọkẹ́ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọn ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ ìyá.
Ọláṣadé.
Máa.
Ó ní kí n gba ọmọ Àjọkẹ́.
Gbà.
Kí n gba ọmọ Àjọkẹ́ tọ́. Má ṣe o. Àṣé nígbà míì olóbí àmọ́ ìgbà kọ. Ṣadé, mo ti gbọ́ tiẹ̀. Kán máa gbé bọ̀.
Ṣé wọn ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé, Ọlọ́run bá yín wò.
Àmín, o ṣé. O ṣé, àjọbí á gbé ẹ.
Àmín.
Ṣé mo dúpẹ́ o.
Yes ma.
Ò ní fi irú ẹ̀ gbá o.
Àwòye ni ó bá mi wọ́n mọ̀ mi o. Ẹ má jẹ́ ń dàgàn alẹ́. Má yà mí lágàn alẹ́.
Kí ló wá dé látàárọ̀? Ó pẹ́.
Ẹ wo, ẹ má bínú. Mo ní kí n sáré bẹ́ni tán ra àwọn aṣọ kan dání ni.
O tún bá ara aṣọ?
Bẹ́ẹ̀ ni mà.
Jẹ́ n wò, jẹ́ n wò, jẹ́ n wò.
Mo ní mà.
Ẹ̀ẹ́.
Bí?
Ó mà kú ìnáwó. Kú gbogbo ìgbà. O ṣeun, mo dúpẹ́.
Yes, ma. Olúwa ló lọ
Ní gbà, jẹ́ kí èmi tètè máa lọ, mo ti ń pẹ́ ibi tí mò ń lọ gan. Ọlọ́run mo dé.
Ó wá ń kọ́?
Ó ń sùn nílé.
Ẹ pẹ̀lẹ́, ẹ má pẹ́ o.
Mi ní pẹ́, Mi ní pẹ́.
Ṣé o pé yín ló mojú? Ẹ má pẹ́ o. Ó dàbọ̀ mà.
Ó mà ṣe akèrègbè fọ́ sọnù, omi ò dẹ̀ dánú. Ó pagi lápá kan, ó dàpá kan sí, a ó ti ṣe yìí.
Ire ni mo fẹ́ o.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ máa ṣe fẹ́ lọ ta ni mà. A lè máa bá yín lọ dáadáa mà, ẹ a máa lọ mà.
A ní kó má worry, mo mọ ibi tí mo ti ń lọ ta mi, mo lẹ́ni tó bá mi.
A máa bá yín lọ.
A ní kó má worry, ṣọ́ràn yàn ni.
Má fi kan gbà kan, má fi kan gbà kan lọ́wọ́ mi o. Bá mi wò ó, bá mi wò ó láwòye, ọmọ tó fi fún mi. Bá mi wò ó kóyè, má sọ mí dàgàn alẹ́.
Give me pepper. 300. Pepper and tomato.
Mọ́mí, ẹ káàsán mà. Ẹ káàsán mà. Ṣe fẹ́ lọ ni? Mo lè bá yín lọ mà.
Ibo lọ́dọ̀ yín wà?
Ibẹ̀ ẹ ni mà. Ọjà lọ.
Okay, mo mọ̀. Sell am well o.
Ẹgbẹ́ ọmọ. Ẹ tẹ̀lé.
Ní sùúrù, jẹ́ ń tẹ̀lé.
Màámi, Ọlọ́run fẹ́ lọ ta ni.
Ẹ káàsán máa o. Ẹ jọ̀ọ́, bàbá mi lọ kó kúná dáadáa. Èló ni? 200. Ẹ jẹ́ n wá kíní. Ẹ jọ̀ọ́, how much be this one? How much? 500. I dey come. Oya, stand up, put am for line up for me. Oya. Omi, ẹ má jẹ́ kó mi pọ̀ jù nínú ẹ̀.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí? Kò wí o, kò wí o. Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí? Ta lẹni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wá sọ? Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Kó wá sọ. Kò sọ dèmí kankan ò lè dàbí onísọ̀.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n
Rárá o, rárá o. Ta lẹni tó lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò sọ?
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Ojú mẹ́wàá ò lè jojú ẹni ṣẹ́ mọ́.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Ọ̀rẹ́ olórí kì í gbẹ́rù fún ni.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Rárá o, rárá o. Ojú olójú kì í gbé ohun fún ni wò ó.
Ta ló lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ kò wí?
Àìdúró níjó, àìbẹ̀rẹ̀ níjó.
Àǹtí mi, kí ló wá ṣe lọ?
Kò sí nǹkan kan, grandma ló ní bed rest ń bíbá, a kàn wá yọjú wọn ló wà. A wá ṣe nǹkan kan, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀, kò sí nǹkan kan. Wọlé, wọlé, wọlé.
Màámi, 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 kí ló ṣe yín?
Ọkọ mi, káàbọ̀. Ó sì nǹkan kan, mo kàn rí pé mo nílò ìsinmi díẹ̀ ni. Mo wá sinmi ń bí ni.
Àyà mi ń já torí bẹ́ẹ̀ yín ń ṣe yìí ni.
Kò sí tó ṣe mí o. Kárí ọkọ mi. Mo lókè méjì takọtabo. Mo bá rìn ilẹ̀ mi. Kò sí tó ṣe mí o. Mo gbọ́, fọkàn balẹ̀.
Mo ti gbọ́.
Àní pẹ́ máa lọ. A máa lọlé.
Ṣé bí mo sọ fún yín pé nǹkan kan ò ṣe wọ́n? Wọ́n kàn ní rest la ṣe ní kó wá rest ń bí báyìí.
Àǹtí mi, àyà mi ń já ní bí màámi ṣe ń ṣe yìí.
Ayọ̀ ìjà, nǹkan kan ò ṣe wọ́n nù.
Kò sí nǹkan tí ó ṣe mí. Ọmọ tí ò máa ṣe bá torí mo mọ̀ pé ebi á sì máa pa ẹ́. Gbé báàgì ẹ lẹ̀ síbí kó wá lọ síwájú ìta hospital yìí. Obìnrin tó ń ta bisikíìtì nǹkan kan bẹ́ẹ̀ ni mo ní kó bá fún ẹ ní bisikíìtì.
Àti mineral kò fi owó múná ṣùgbọ́n ọkọ mi ó yá. Káàrọ̀ káàrọ̀.
Pẹ̀lẹ́, ọkọ màmí.
Fọláṣadé, kí ló dé tó mọ́mọ́ ẹ̀ wá bí?
Mo fẹ́ mú lọ. Òun nìkan ló máa wà nílé. Ẹ̀yin lẹ wà níbi tẹ́ wà. Èmi mò ń dúró tì yín. Kò sí anybody tó fẹ́ dúró tì sílẹ̀.
Ó bá ti jójú ń lé orí pààyà ẹ̀ tí ń já báyìí.
Èmi náà já àǹtí mi. Ẹ̀yin ní kẹ́ fi wá lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ kára yín yá ká máa lọ lé. Ọkàn tèmi náà balẹ̀, mo kàn ń fi ọkàn àgbàlagbà gbé ni.
Kò sí tí ó ṣe mí.
Àmín o.
Kò sí ọkàn báyìí. Ah, ó yàtọ̀ díẹ̀díẹ̀. Ó yàtọ̀.
Nọ́ọ̀sì, nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, wá lọ bá ń wo màámi, mo mọ nǹkan tó ń ṣe wọ́n, ẹ jọ̀ọ́. Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí màámi kú, ẹ jọ̀ọ́.
Gbẹ́nu sàn, ọmọ ìkéré ara ẹ̀, kí ló mọ̀ tó ń jẹ́ kú? Mò ń bọ̀.
Nọ́ọ̀sì, ẹ jọ̀ọ́, ẹ dáhùn, ẹ jọ̀ọ́ mà.
Ṣáà máa nìṣó.
Bí mo ṣe lose màmá mi nìyẹn. Ọpẹ́lọpẹ́ àǹtí mi, àwọn náà dúró gẹ́gẹ́ bí èjìká fún mi tí ò jẹ́ káṣọ jábọ́. Àwọn ni wọ́n dúró gẹ́gẹ́ bí áńgẹ́lì fún mi. Ọjọ́ àìríjẹ, ọjọ́ àìríjẹ, ọjọ́ tó kéré débi sùúrù pọ̀,
Kí la fẹ́ ṣe?
Ẹnìtàn, ọmọ ní láti take it easy. Sórí kò sí nǹkan téèyàn fẹ́ ṣe, èèyàn máa gba tọ́lọ́run bá sọ ni o. Àwọn àgbàlagbà dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní orí tó bá lugi, tó bá lu ọ̀pẹ, torí yẹn ò bá fọ́, definitely ire ló máa gbẹ̀yìn ẹ̀. Sórí èyí tí àjọ kò sí, ire ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀. Ò ní kábàámọ̀ pa ti pàdé padà. Ẹnìtàn, ọ̀gá o, abẹ́rẹ́ Ọlọ́run. Níwọ̀n tó yẹ pé nígbà tá a wà ní school, a máa ń believe wípé ìwọ lẹni àkọ́kọ́ nù wa. Níwọ̀n tó yẹ pé a wò ó pé before ká tó ṣe tán, scholarship máa ti máa dúró díẹ̀. Even kó tó wá parí gbogbo tó lọ fèsì yẹn, company kan máa ti máa dúró ẹ̀ tó máa ti máa bẹ̀bẹ̀ pé jọ ọ̀dọ̀ wa la fẹ́ kó wá, ilé náà máa lé ẹni pé ọ̀dọ̀ wa la fẹ́ kó wá. Ìwọ ló wá wà nípò tó wà lẹ́nu, Ọlọ́run máa tóbi o.
Bó bá ṣe wáyé pé ó máa rí, òun náà ló máa rí. Ìgbà tí a wà school yẹn, ìgbà tọ́lọ́run fẹ́ jẹ́ kí n jẹ́ olùrànlọ́wọ́ fún gbogbo ẹ̀yin pàdé mi nìyẹn. Ní tí mo wá sáwá báyìí náà nìyẹn. Ìsìn tí mò ń sọ̀rọ̀ yìí jọ.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé èmi àti ẹ ti pàdé padà. Ẹnìtàn, ojú ò ní pọ́n ẹ mọ́. Because mo believe pé o lè wówó tì mọ́ láéláé. Whatever tó bá ti fẹ́ ṣe àbí tó bá ti need, mo wà ń bẹ̀ fún ẹ. Gbogbo hustle mi pátápátá, gbogbo tí mo ń ṣiṣẹ́ fún èmi àti alájọ wọn máa jẹ́. Because ìwọ náà ti ṣe nǹkan fún wa nípìnlẹ̀ ní ìjọ́ tẹ́bi ń pa wá, ó fún wa lóúnjẹ. Tí wọ́n bá ń believe pé nígbà yẹn nìyẹn, nǹkan tó kéré tí wọ́n rò pé ó ṣe nígbà yẹn, tó bá di nǹkan tá a fẹ́ ní time yẹn, ó better than nǹkan tó pọ̀ tí kò ní ṣe wá lóore ní time tá a fẹ́. Ẹnìtàn, èèyàn ní ẹ̀. So àwa gbọ́dọ̀ rí ẹni rúpò báyìí, àbí kí n sọ pé mi ò gbọ́dọ̀ rí ẹni rúpò báyìí kí nǹkan wa máa ṣe ẹ́. Kò ń ṣe pé mo ti lówó o. Mi ti arrive, I'm still hustling, but gbogbo hustle mi pátápátá tí n bá ti ń tì bẹ́nu, ìwọ náà máa tì bẹ́nu. Mi ti dàbí Dangote àbí Ọ̀tẹ́dọ́lá. Even àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ Dangote, mi ti tó wọn o. Àmọ́ mo láyọ̀ ọkàn pẹ̀lú nǹkan tí mo ní, mo máa débẹ̀, mo dẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ. Bó dẹ̀ ṣe máa rí fún wọn náà nìyẹn. So o ní láti dára láàmú.
Ibi tí mi tẹ̀ fẹ́ lọ gangan, ó sọ pé ìgbìyànjú ẹ̀ àjọ máa máa jẹ́ ni. Èmi kàn wò pé kò sóye tó fẹ́ fún mi tí mi ò ní ná tán. Mi ì fẹ́ yẹ kó fún mi lẹ́jà jẹ, mo fẹ́ yẹ kó kọ́ mi bọ́n yẹn ń pẹja. Fún mi ní nǹkan tí màá máa ṣe tèmi náà màá fi máa rówó.
Ọ̀rẹ́ mi, mi kì í ṣàpẹja, mi kì í jẹja, mi ì like ẹja rárá. Even tó bá rántí ńgbà tá a wà ní school, Tẹ́yìn bá ń sọ wípé ẹja ló dáa, ẹja wà òkè, máa ní ẹ fi cholesterol lẹ̀, ẹ jẹ́ kí n máa jẹran mi. So wáyé tó ṣe máa gbọ́rọ̀ ẹlẹ́ja wá àbí kínní. Má dẹ́ gbàgbé wípé mo ní phobia fún odò. Torí ẹ̀ ló fi jẹ́ pé tójò bá ń rọ̀, mi kì í kúrò nílé. Òjò rọ̀ ṣeré nínú ilé, má wọ inú òjò, èmi náà kọ́ fún torí mi ní wọnú òjò. Àmọ́ gbogbo nǹkan tí n bá ń ṣe láyé níṣẹ́ tí mo fi ń tọwọ́ bẹnu tó ń ṣẹ́kù lápò tó ń wọnú àkáǹtì, gbogbo ẹ̀ ni máa kọ́ àwọn náà.
Báwo ẹja yẹn mo kàn gbé lọ́bẹ̀ẹ́ ní kò ń ṣe irú ẹja bẹ́ẹ̀ náà. Owó àwọn àgbàlagbà náà ni mo fi pa.
Ẹ torí ẹ̀ ló yẹ kí mi náà gbọ́dọ̀ àgbàlagbà lẹ́ẹ̀kan. Ah, bọ̀ ìyá ẹlẹ́rọ ti kú náà ni. Ìyá dáadáa. Ìyá tó yẹ pé den nígbà tá a bá wá, a máa jẹ, a máa mu. Màmá tó máa fi nǹkan sí wa lápò. Àmọ́ ìgbà tá a máa lọ tà, àbí wọ́n kọ́ rẹ̀ nìtàn tó yẹ pé àní mú wa máa lọ ta tó wà tó fún wa chẹ́ńjì.
Àti gba change òun ni ẹni sọ wọn tún gba change. Ẹ wo kí la fẹ́ ṣe.
Ọ̀rẹ́ mi yẹn ti lọ nìyẹn.
Ó ti lọ.
Gbogbo ògo lórí mi, nínú ọlá rẹ, aráyé kò lè bá ẹ pín o. Nínú ògo rẹ, gba gbogbo ògo lórí mi, nínú ọlá rẹ.
Àǹtí mi, àǹtí mi.
Mo wà ń bí.
Ah,
Ẹnì.
àǹtí mi.
Pẹ̀lẹ́, káàbọ̀.
Ẹ káàsán.
Báwo?
Mo wà pa.
Sórí gbà?
Ah, mo rí gbà.
Ẹ̀ ò ṣe ọkọ mi.
Mo rí gbà.
Nínú owó yẹn, yọ 10,000 sẹ́gbẹ̀ẹ́. Owó ìyá Sodiq nìyẹn. Sórí ìtókù, ìwọ lọ kù síbi tí a máa ń kówó sí, a máa yọ ń bẹ̀ díẹ̀díẹ̀, máa yọ ná. Máa gbogbo ògo lórí mi. Ẹni tán, kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi.
Kí ló dé tó ń fọwọ́ bara? Kí ni?
Mo gba owó yẹn, mo dẹ̀ ń bọ̀ ni.
Wọ́n wá dún tó ń náwó bí ajúwèé léyìí, kí ló ṣẹlẹ̀?
Kò sí owó lápò mi mọ́.
Owó èwo?
Àǹtí mi, owó tí mo lọ gbà wá ni.
Ẹni tán, owó èwo ló rí?
Àǹtí mi, owó tí má Bí mo ṣe gbà náà ni mo ṣe ń bọ̀ bí.
Owó èwo? Mo dáràn, ẹ̀sìn dé. Yé, mo kàbùkù.
Bí mo dáràn. Bí mo ṣe gbà ni mo ṣe ń bọ̀ ni.
Ó gbà, ó ṣe ń bọ̀ lé lọ́lọ́rọ̀ owó láì ṣe bébíá, láì ṣàròbó, 100,000. Kí mo fẹ́ sọ fún ìyá Sodiq báyìí? Ṣé mi wá ṣe léyà báyìí? Mo ti dún ẹnu, mo ti lọ ń kówó bọ̀. Ẹni eléyìí tó fún oúnjẹ ṣàánú wa. Ibo la ti fẹ́ gba àwìn báyìí? Bàtà bá san tilẹ̀. Ẹlẹ́dàá mi, mo wá ṣe tí ó dáríjì mi tó báyìí. Irú èsì wo leléyìí? Ẹni ìtàn, ẹni gbèsè lóde yìí, ojú ti dé, ẹ̀sìn ti dé, ebi. Kí ni mo fẹ́ sọ fún ìyá Sodiq tí mo ti lọ ń kówó bọ̀ báyìí báyìí?
Ọlọ́run, ìwọ Ọlọ́run, irú ayé òun wá wá báyìí, irú ayé òun wá báyìí. Ẹ mo kọ́ lọ gbó.
Ẹni tó ṣe ṣe yìí fún mi báyìí tó. Ibo mo fẹ́ fojú sí ládùúgbò? Ẹ̀sìn dé.
Bí mo ṣe lọ gbà náà ni mo ṣe ń bọ̀.
Bartender, please come. How much is my bill?
Ah, 1,500.
1,000. Èló lélẹ̀?
200 naira.
200. Okay. Jọ jọ wá jọ. O ò bá mi rí wallet mi bá.
No, mi ò rí wallet. Bí ẹ̀ mú débi.
Mo mú wallet mi wá síbí náà. Ṣé màá gbà mí, ṣé mo ti ń bá mi ṣe? Jọ máa tip ẹ, mo lè bá mi rí, máa tip ẹ, má worry, kò ṣe bí tì kọ̀ fún mi.
Mi mú ẹ mi rí wallet yín.
I go change am for you. Mo mú wallet wá síbí, ẹ máa gbà mí. Ah, ẹyin, mo máa mú wallet wá síbi, ṣé òun wá èmi ni?
Mi ì rí wallet yín, bọ̀dá. Tí n bá rí, màá fún yín.
Ẹ jọ, manager yín dà? Where is your manager? Manager yín dà? Ẹ gbà mí. Ah, manager dà? Manager dà? Sorry, ṣé ẹ̀yin ni manager bí? Ah, ẹ má bínú, mi ò ẹ ká ẹ tẹ̀ sí gbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Mo rántí fine, mo dẹ̀ mo mú wallet mi wá síbí. Ẹ mo wá fẹ́ sanwó ọtí nsìn yìí, mi ò kọ̀ tẹ̀. Èmi dẹ̀ ní kọ́ mo jókòó síbi, kò sí anybody.
Òun ló júwèé ibi tí màá ti lọ tọ̀ fún mi. Tí mo lè ti lọ dé sí yìí, mi ò rí wallet mi. Where is my wallet?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ẹ má bínú.
Ok, ẹ jọ̀ọ́, mò ń dúró.
Hello, ó wà ń bí tó fi wallet síbi tó dẹ̀ tó fi lọ tọ̀. Ta ló mú wallet?
Wọ́n dé, wọ́n náà fẹ́ rọtí, mo lè ta ọtí fún wọn. Wọ́n láwọn fẹ́ tọ̀, mo lè sọ ibi tó máa ti máa tọ̀ fún wọn. Mi ì rí wallet wọn.
Ẹni kankan dẹ̀ wọlé jáde?
Kò sẹ́ńbọ̀dì tó wọlé.
Ẹ báwo wallet wá sí wá pòórá?
Mi mọ̀.
Àbábá lọ̀rọ̀ tiẹ̀.
Manager, ṣé tí ń gba olè síbí báyìí ni?
Ẹ ní sùúrù.
Mi ò ní, mi ò kí wọ́n sọ, oh my God.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Ẹ.
Ṣé ní bó ṣe wà, ó ṣe ẹ̀dẹ̀ ni. Ìgbà tó kọ́ débì tó apply fúnṣẹ́, kí ni àwọn òfin tí mo sọ fún ẹ?
Ẹ sọ àwọn nǹkan tí pé tọ́mọ máa ṣe àtàwọn nǹkan tí wọn ò ní máa ṣe.
Mo ní a kì í gba olè, a kì í dẹ̀ gbígbẹ́ tó fẹ́ wọ́.
Ah, ẹ ti gba olè. Olè ni bọ̀bọ̀ mi ò máa change fún yín o, mi ò nice, mi ò gbádùn ẹ ṣé tó pé mo.
Ẹ wo no, ẹ wà kúrú tẹ. Bros, ẹ jọ, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣé ẹ mọ̀ pé àwa náà à ní fẹ́ borúkọ ara wa jẹ́, customer always right.
Ẹ tẹ̀ ti ba ilé ìjẹba.
So ti ṣe rí níwòye ọ̀la àti bá yín rí pọ́ọ̀sì yín. Ẹ fọkàn balẹ̀, má wọrí o. Tí o bá ti rí bẹ́ẹ̀, ẹ ní bàbá mẹ́fà ìyá kan ló bí mi. Kẹ́ lè fi ráàdì dájú, ẹ tẹ nọ́mbà yín síbi, èmi máa pè yín tá a bá ti rí pọ́ọ̀sì.
Ṣé ní kí n máa lọ sí i pé kí n máa mú wallet tí mo mú wá síbẹ̀, kí n máa mú lọ́lé?
Ilẹ̀ ọ̀la ti mọ́ tán. But tí o bá dá yín lójú, ẹ fún mi nọ́mbà yín, èmi á lè pè yín.
Sí wàhálà.
Ewé àti rí pọ́ọ̀sì yín ò kẹ́ máa.
Ẹ mọ̀ mi o. Tí bá wá síbí lọ́la tí ìbá rí wallet mi, ẹ máa na go see madness o. Ẹ máa rí rèrè mi o.
Tẹ́ ẹ bá ti rí ẹni.
Yóò ní dáwà o.
Tẹ́ ẹ bá ti rí ẹni yà kọ́ bàbá mẹ́fà ló bí mi.
Ok.
Yes, a lè pè yín.
Manager.
Hey, you shut up.
Ẹ gbà. No, ẹ tẹ̀ jẹ́ n flash ẹ̀ náà kí n tẹ̀ kọ́kọ́ rí.
Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Kò wí o, kò wí o. Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Ta lẹni tó lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wá sọ? Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Kò sọ dèmí kankan ò lè dàbí onísọ̀. Ta ló lè mọ̀ ọkàn? Rárá o, rárá o. Ta lẹni tó lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò sọ? Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Ojú mẹ́wàá ò lè jojú ẹni ṣẹ́ mọ́. Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Ọ̀rẹ́ olórí kì í gbẹ́rù fún ni. Ta ló lè mọ̀ ọkàn? Rárá o, rárá o. Ojú olójú kì í gbé ohun fún ni wò ó. Ta ló lè mọ̀ ọkàn bí ọlọ́mọ kò wí? Àìdúró níjó, àìbẹ̀rẹ̀ níjó, ká ṣe é bó ti tọ́ kó lè rí bó ti yẹ kó rí. Kógójì ọjọ́ máa lọ dógójì ọdún. Torí bá a bá ń sunkún, a máa ríran. Ká paná ojú kan là kan fi kan ríran. Lóòótọ́ bá ò bá tí ì jókòó, a kì í máa iná sẹ́. Alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ̀ ọjọ́ kù sọ́wọ́ ọmọ.
Àǹtí mi, àǹtí mi, ẹ try kẹ́ gbọ́ nǹkan tí mo sọ. Àǹtí mi, ẹ trust mi náà, ṣé ẹ trust mi mọ́ ni? Mi èmi kàn mo mú wallet yẹn, mi mọ bó ṣe rí.
Èmi ti gbọ́ tiẹ̀, ṣèbó níwọ̀ kọ́ ló mú. Ẹni tó bá gbọ́ tèmi, èmi ti gbọ́ tiẹ̀, mo dẹ̀ ti gbà nìyẹn. Mo kàn fẹ́ kó mọ̀ pé last kọ́bọ̀ tó kù lọ́wọ́ mi, òun ni mo fi wá gbà ẹ́ ní police station yẹn. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, iṣẹ́ tún ti bọ́ lọ́wọ́ ẹ. Mo kàn fẹ́ yọ̀ fún ẹni o pé bí á lu á pa ṣégè sí ẹni orí. Ṣòrojú ẹ tó sì ń wo bàìbàì yẹn, á wo báibái. Yá lọ, wọlé lọ.
Àǹtí mi, ẹ trust mi, mi ò mú o.
Ẹnìtàn. Ọ̀rẹ́ mi. Jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló tó pè mí lórí pè mí tó pè mí yẹn? Ó débi tí mò ń lọ tẹ́lẹ̀ tó wà very important. A sọ̀rọ̀ lálẹ́ àná and I told you mo fẹ́ lọ attend sí nǹkan kan lénìí tó wà important. Bó ṣe pè mí sí, ó jẹ́ kí n divert ibi tí mo ń lọ, mo ní láti máa sáré bọ̀. What is it?
Má bínú ọ̀rẹ́ mi, má bínú. Ó kàn ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ tó wà very very important ni.
Ẹ mo ń gbọ́, ẹ má sọ̀rọ̀.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni mi ò ń ṣe ẹni, èèyàn mi ò ń ṣe èèyàn. Ó yàtọ̀ sáláàárò lásán. Wọ́n dẹ̀ tún wá ní pé ẹni tí èèyàn bá sùn tì, èèyàn máa ń jarun pálù. Òun ni mo ṣe wò pé ìwọ nìkan ló ní ẹni tí ó kù fún mi báyìí. Lóòótọ́ èmi àtàntí mi ò jà o. Àmọ́ mo kàn wò pé Téèyàn bá ti ń pẹ́ ní ilé jù, àwọn nǹkan kan máa ń jẹyọ, bí àwọn nǹkan tí ò yẹ kí, mistake tí ò yẹ kí èmi náà máa rí látọ̀dọ̀ wọn, èmi náà á máa rí. Mo ṣe wá wò pé bóyá o lè gbà mí láyè kí n dúró sọ́dọ̀ ẹ̀ títí tèmi náà máa fi tọ́wọ́ mi máa fi tèkú dà tí màá lè dúró láyè ara mi. Nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
So nǹkan tó fẹ́ sọ fún mi náà lélẹ̀?
Bẹ́ẹ̀ni, ó ti tán. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ náà nìyẹn.
Ẹnìkan. So ó fẹ́ gbé lọ́dọ̀ mi ló fẹ́ sọ fún mi, ló wá ń sàn báyẹn lórí fóònù. Ó fẹ́ kémi àti ẹjọ́ máa gbé inú ilé kan náà tí mò ń gbé. Òun ló yẹ kí n change plan tí mo ní. Ló sọ̀rọ̀ fún mi, ló jẹ́ kẹ́rù bá mi, ló sàn báyẹn lórí fóònù. No, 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 kò wá òkè náà. Ṣé o rò pé ó wà òkè ni? Jọ, what are friends for? Tó máa fi wá máa ẹ̀ṣẹ̀ expect pé ẹ kó máa bẹ̀ mí, o fẹ́ kó wá lé mi, ẹ o fẹ́ kájọ máa gbé under the same roof. Má bínú, èmi àti ẹ, every time lájọ máa ń sọ̀rọ̀ lórí phone, a máa máa gist, a máa chat, a máa ṣe video call. Tá a bá wá jọ wà lójú kan náà, ṣé o mọ̀ wípé plan wa máa fi lè go far ni? Ṣé o mọ̀ wípé thinking èmi àti ẹ ó máa wá jọ papọ̀, ó máa lè jọ gbé wa dókè? Láti ìgbà tá a ti ń hustle bọ̀, àwa jọ pàdé, à ń sọ̀rọ̀ lórí fóònù, à ń pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwa jọ wá wà ní the same roof. Ó mọ̀ pé kíní yẹn, plan wa yẹn a máa yá dáadáa dáadáa débi pé kò ní pẹ́ wá tá a máa fi dókè. Àmì láì bóyá ṣe yẹn náà, àmì láìkẹ́ o. Kò yẹ kó ẹ pé ìwọ ló ẹ̀ṣẹ̀ máa pè mí kó tó kó wa. Ó yẹ kí n fẹ́ jáde láàárọ̀ àbí kí n jáde kí n wá bẹ́ẹ̀ pé ó ti wọlé, kó wá wò bóyá màá bí ẹ pé kí ló wá ṣe, ta lè mi tí wọ́n máa dé tí màá sọ pé kò sáyè. Ọmọ kan máa ṣe ẹrù ẹ yẹn, wàá kó sínú mọ́tò nsìn bí a kọ́kọ́ lọ drop ẹ̀ nàbí kọ́ mú kú ti létí ibi tí mò ń lọ tẹ́lẹ̀.
Ṣe sọ́dọ̀ ẹ̀?
Ẹ náà ṣe ìbẹ̀rù ẹ̀ ti wà lára dàbí.
Kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ ni.
Ah ah.
Ní mo wíwọ́n tó ń sọ nìyẹn, mo kàn ṣé wà yà mí tí ń jẹ́ mo pé kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ ni. A ò ṣe ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, má bínú ẹni tán, ṣé o máa wò pé kó má wá sọ́dọ̀ mi àbí?
Mo kàn at least kí n kàn tiẹ̀ kàn sọ fún ẹ náà ni mi tí ì ready àti wá sí mi tí ì move ẹrù mi.
Boy, bá ṣe máa ṣe lélẹ̀, má dájọ́ sí i. Àwọn àgbàlagbà sọ wípé ìjọ tá a bá rí bí oníbi yẹn máa wọlẹ̀. Léni èmi àti ẹ máa jọ lọlé, àjọ máa lọ kẹ́rù yẹn, a dẹ̀ máa kó lọlé before kí n tó máa lọ. Ok, ibi tí mò ń lọ yẹn kò sáà ń ṣe pé mò ń lọ sọ́fíìsì. We are going together.
Ojú ọ̀rẹ́ mi, ojú ọ̀rẹ́ mi, ojú òní tiẹ̀.
Ojú òní tiẹ̀
náà. Àmín, àmín. Wo gbogbo ibi tí orúkọ orí sí àti ibi tí orúkọ orí sí, orí á máa wá ẹ láti bẹ̀ ni. Gbogbo ibi tí orúkọ àánú sí àti ibi tí orúkọ àánú sí, àánú á máa wá ẹ láti bẹ̀ ni.
Àti pàkọ́, àti pàkọ́, ìyẹn ẹlẹ́rọ ló fi jọ bí màmá ṣe máa ń ṣàdúrà fún àgbà gbà. Wọ́n ló máa drive, let's go.
Kí tún wà.
Ọ̀.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, mi ò ní fẹ́ kó fi ọ̀rọ̀ yìí ṣèbínú àbí kó rò pé wàhálà mi pọ̀. Jọ̀ọ́, ọ̀rọ̀ àbúrò mi ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ló ṣe?
Ó mọ̀ pé bùkátà mi ní Ẹnìtàn, and bó ṣe ń jókòó sílé yẹn ò tẹ́ mi lọ́rùn. Ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, wọ́n ti dá dúró ń bẹ̀. Mo wá wò pé o mọ ìwọ mọ̀yàn, o mọ ibi tí o lè fi sí, bí a kò bóun náà wáṣẹ́. Jọ̀ọ́, ó mọ̀ pé ọmọkùnrin ni, òun ló yẹ kó máa fúnyàn, àmọ́ kò sí nípò tó ti lè fúnyàn. Èmi tó yẹ kí n máa gbà, èmi ni mo tún ń fún un. Mo mọ̀ pé tí òun bá ń ṣe, tèmi náà ń ṣe, tá a jọ ń papọ̀, gbogbo ẹ̀ á lè dodidi. Tó bá jẹ́ èmi nìkan ni mò ń dáṣẹ́ ṣe, àwa méjèèjì la máa máa paná, la máa máa ṣe, mi ní lè save anything. Òun ni mo ṣe wò pé tóun náà bá tiẹ̀ níṣẹ́ lọ́wọ́, ọmọ dáadáa dẹ̀ ni.
Ṣé mo kò ṣe sọ̀rọ̀ ẹ fún mi for the first time? Hmm? So màá ṣe fi wẹ́ lọ ni. Màá ṣe máa bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ṣé vacancy wà ìgbà kan àwọn kan. Ṣé you understand? But jẹ́ ká pọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Very soon a máa ní positive results. Ṣó ti gbọ́? Ṣé yẹn ló wá fẹ́ sọ tó ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú kan ti ṣẹlẹ̀? Má má dẹ́rù bà mí bẹ́ẹ̀ yẹn o. Ah, eh? Ṣé junction ni kí n ti drop ẹ àbí?
Ẹ máa mọ̀kadà láti.
Okay.
Ṣé lè ló ń wo bọ́ọ̀lù àbí bọ́ọ̀lù ló ń wo báyìí? Ọ̀rẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, jọ̀ọ́ má bínú, kí ni reason tó fi sùn síbi tó lè wọnú room ẹ lọ kó sùn dáadáa? Bí ṣe ọrùn lè máa rí ẹ̀ náà.
Màá ní kí n wo bọ́ọ̀ díẹ̀ ní tẹ̀mọ́ mi ò wà tó ń gbé mi lọ.
Jọ, ṣé ìwọ ló ń wo bọ́ọ̀ ni àbí bọ́ọ̀ ló ń wò ẹ́?
Bọ́ọ̀lù owó mi tó tọ́. Ah, ó jáde.
Yeah, mo fẹ́ sáré jáde, mo ní meeting pẹ̀lú àwọn guys tí wọ́n máa ń wá bí yẹn. And a very important meeting. Kò ní pẹ́, mi ní pẹ́ padà sílé.
Àṣé ká lọ ni?
Ah, no. Èyí tèmi àti ẹjọ́ máa lọ. Òun ní títí mo sọ fún ẹ pé tó bá dọ̀la. Ẹ eléyìí kò sí nǹkan bẹ̀. Ti ẹ̀. Ọ̀rẹ́, kí ni Sporting Waves ẹ̀ yìí kò jáde dáadáa mọ́, kí ló ṣẹlẹ̀?
Kò bá lọ lójú ó máa tètè tán.
Jẹ́ kó tán. Ṣebí wọ̀ ni àtẹ̀mí jẹ́ kó tán.
Máa yà mí tó bá tọ́.
Ọ̀rẹ́ mi jẹ́ ṣúwé tó ṣe lánàá o.
Ó dùn.
Ó bẹ́ẹ̀ tàkà àwọn ọmọ tó máa dáná fún wa lénìí o.
Ṣó dùn?
Kò dùn ó lé.
Ìyá àgbà dẹ̀ kọ́ mi, èmi ni mi ò gbà.
Ó gbẹ̀kọ́ ló bọ̀.
Má pẹ́.
No. Páàkì kan ni mo gbé e. Ẹ nà ó. Tí last time lẹ́ ń sọ yẹn, mẹ́ta mo gbé the last time. Àwọn ọmọ yín kọ́lẹ̀ náà. Wọ́n kọ́ fún mi gan, mo mú wá sí ṣọ́ọ̀bù, mo lálejò, tálejò mi bá lọ, màá ìyá fún yín. Ṣẹ gbọ́? Okay, that's fine. Ẹ ṣé. Jọ̀ọ́ má bínú ọ̀rẹ́ mi jẹ́. Ẹni tó ń supply mi ní ọjà ló gbé wàhálà dé. Alájọ mi ṣe kò wọ́n sí. Àmọ́ mi ò tí ì ní gẹ̀ẹ́ta ṣùgbọ́n ṣe lọ lò náà. Lò fúngbà díẹ̀ bí oṣù 4. Lẹ́yìn oṣù 4 wá dá padà fún mi. Jọ̀ọ́ má jẹ́ òye o. Kí ló ń ṣe?
Ọlọ́run á nífẹ̀ẹ́.
Àmín, àmín.
Aláàánú ò ní wọ́n ẹ̀. Ọjà á túbọ̀ máa pọ̀.
Àmín, àmín, àmín.
Ṣé mo dúpẹ́ òkú gbogbo fún àgbálẹ̀.
Má jẹ́ kó ju oṣù 4 yẹn.
Kò ní yẹ̀. Ṣorí tí bá ti dàpọ̀ mọ́ owó ọjà ń sìn, tó bá ti tóṣù bá ti parí, màá máa yọ kúrò ní ẹ̀kọ́ oṣù 4.
Jọ ohun. Wà wẹ̀. Ṣé kó má má là yẹn wá?
Ah, àmàlà kẹ̀. Èyí tó fún mi ti ju àmàlà lọ.
Ó wà ní jẹun mọ́.
Ah, irọ́. Má jẹ́ ń dúró jẹun mọ́. Jẹ́ kémi tètè máa lọlé.
Ọmọbìnrin ṣá.
Kò ṣé ọ̀rẹ́ mi.
Wàhálà ẹ̀pọ̀ àáfẹ̀mí nìkan lẹ̀ bí báyìí màmá dáwọ́. Bá mi ṣeré díẹ̀ sí.
Àìdúró níjó, àìbẹ̀rẹ̀ níjó, ká ṣe é bó ti tó kó lè rí bó ti yẹ kó rí. Kógójì ọjọ́ máa lọ dógójì ọdún. Torí bá a bá ń sunkún, a máa ríran. Ká paná ojú kan là kan fi kan ríran.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀, kí ló ń wá?
Mo dáná nú kíṣìn ni mo kọ̀ rí pé kọ̀ọ̀kan rùn. Mo jáde wá, mo wá rí pé TV yẹn ó ti kú. Mi ì dẹ̀ mọ̀ mo ṣe ń wò.
Ó possible kó yẹ wípé ó tọ́nà lábẹ́ bóyá ó ti switch ẹ̀ off níbi remote. Ó lè ti gbàgbé. Mo kò tọ́nà.
Ó tán.
Àkíwá ló lè ṣẹlẹ̀? Ọ̀rẹ́, ó ti burn. Ìyẹn ti bàjẹ́ nìyẹn. Àwọn tó máa ń tún ṣe máa ṣe, ó lè jẹ́ kí ní high voltage yẹn ni. Ìyẹn kí ni ọ̀rẹ́. Ó ń dà.
Owó ńlá ló máa fi ṣe bẹ́ẹ̀ yẹn o.
Gbàgbé owó, ó ń dà, ó ń dà, ó ń ṣe
Kí nìyẹn? Ah, ẹbí wọ́n ló ní kí n máa dáná pé.
Ìbí wọ́n ló sọ pé wọ́n ń dáná kitchen sí.
Ẹ̀bọ̀ ó ní kí n máa dáná.
Ẹ̀sẹ̀ bí wọ́n ló ń dáná kitchen.
Ẹ tẹnu tèmi nìkan ni mo sè Ọlọ́
Máa bẹ́ẹ̀ jà o, máa bẹ́ẹ̀ jà o. Máa tó ní tẹ́ ọ̀rẹ́. Kò ń ṣe èṣù.
Èṣù kọ́, ẹ̀wà ni.
Àìdúró níjó, àìbẹ̀rẹ̀ níjó, ká ṣe é bó ti tó kó lè rí bó ti yẹ kó rí. Kógójì ọjọ́ máa lọ dógójì ọdún. Torí bá a bá ń sunkún, a máa ríran. Ká paná ojú kan là kan fi kan ríran. Lóòótọ́ bá ò bá tí ì jókòó, a kì í máa iná sẹ́. Alágẹmọ ti bímọ ẹ̀tàn, àìmọ̀ ọjọ́ kù sọ́wọ́ ọmọ alágẹmọ. Àìbìkítà ọ́.
Ọ̀dẹ̀mí kankan ò lè dàbí onísọ̀. Ta ló lè mọ̀ pọ̀n? Rárá o, rárá o. Ta lẹni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ kò sọ? Ta ló lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ kò bí? Ojú mẹ́wàá ò lè jojú ẹni ṣẹ́ mọ́. Ta ló lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ kò bí?
Hello. Hello ọ̀rẹ́.
Aha.
Ah, bolo wà?
Yeah, mo wà okay.
Jọ, bolo fi kíìsì mi ò rí kí mi ta máa ń fi sí yẹn.
Ẹ́ẹ̀, ó bá kí n bẹ̀. Oh. Èmi ni mo mú kí yẹn kúrò ń bẹ̀ o. Ó wà nínú mọ́tò mi. MC Ẹnìtàn, má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí because ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ ò dẹ̀ gbọ́dọ̀ máa ṣe bí ìgbà tó yẹ pé wọ́n mọ́ra wọn rí. Mò ń wo wípé àgbàlagbà ni wọ́n náà. Kò kí ń ṣe pé bóyá mo jù ẹ lọ àbò jù mí lọ. Even tá a bá wò dáadáa, ó fi mọ́ǹtì jù mí lọ, àkànjọjọ́ ọmọ ọdún kan náà ni. So máa wo tẹ́mi àti ẹ bá jọ ń gbé, àwọn èèyàn máa rí ẹ bí ìgbà tó yẹ pé òun scott lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ. Ìwọ náà ti dàgbà, ó ti tó ẹni tó yẹ kó dàgbà ilé, kí ìwọ náà máa dá gbé, so that àwọn tó bá kéré sí wọ́n ló yẹ kán máa gbé lọ́dọ̀ títí ẹ náà. Ṣé you understand? Máa wò pé àjọgbé mi àti ẹ̀ yẹn kò ní fẹ́ wà òkè mọ́. Reason yẹn tí mo ṣe mú kí yẹn sínú mọ́tò pé tó bá dé, wàá lè wá ibi tí wọn náà máa lọ máa fara sí, so that á lè rọ̀ ẹ́ lọ́rùn.
Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀ yẹn. Mi àjànà mi ò kó mo kàn jáde lọ, mo àjọ àǹtí mi ni mo lọ.
Ẹ̀mí ṣe bẹ́ẹ̀, mo plan ẹ̀ kó tó di pé mo ṣe ni, kó pé mo kàn ṣàdédé ṣe mí kí gìrì. Ṣé you understand? Wo bí ẹnu ọ̀nà ẹ ibi ẹbẹ̀ orílẹ̀ ẹrù ẹ ló wà ń bẹ̀. So tó bá check ẹ, tó bá rí pé kò pé, á jẹ́ pé bóyá àwọn ló fa àwọn aṣọ kan sá tí ò tí wàá kà. So wò yẹn, kò sí nǹkan tí mi bẹ́ẹ̀ fi síbẹ̀. Even àwọn top tí mo fún ẹ tẹ́lẹ̀ gan, mo bẹ́ẹ̀ hard ẹ̀ mọ́ because mi fẹ́ kó ní problem tó bá fẹ́ wọṣọ, owó aṣọ ọ̀tọ̀, owó ilé ọ̀tọ̀, mọ̀ kó wà fẹ́ sáré fún yẹn díẹ̀. Ọlọ́run á ṣe láìpẹ́ yìí. Jọ jẹ́ kí n advice ẹlẹ́ẹ̀kan sí i, má jẹ́ kí ó jẹ́ side ọ̀dọ̀ mi ló máa gbalé sí ìjọ torí Ọlọ́run. Mi ní fẹ́ káwọn èèyàn máa wá wò pé ah, wáyé tó ẹpọ́ rẹ ò fẹ́ kó lọ lọ́dọ̀ ẹ, ṣé ó fẹ́ wá máa tọrọ oúnjẹ ni? Ìwọ dẹ̀ rẹ ò kí ń ṣàtọrọ bára. So mo fẹ́ kó o jìnnà dáadáa sí mi, kó pé tèmi bá ní mo fẹ́ wá wò ẹ́, á tó bóyá bíi 16 hours tí màá fi drive. Ṣó gbọ́?
Ok, bolo wá wà?
Ọ̀rẹ́ mi tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn, jọ mi ní time, mo busy díẹ̀, ó ṣe eré o.
Ẹ fura o, ẹ fura, ìfura lóògùn àgbà. Pánsá ò fura, ó já síná. Ajá ò fura, ajá jìn kòtò. Onílé ò bá fura, olè á kó lọ. Ẹ fura, ẹ má fi iná sórí òrùlé sùn, ó léwu, ẹ ó léwu. Torí bíná ò tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lẹ́ẹ̀kanná. Àìbìkítà ó.
Ìwọ ìṣòro yìí, ìwọ ìṣòro yìí, o tún tẹ̀lé mi débí, o tún tẹ̀lé mi débí. Ó dà. Àǹtí mi, mo lẹ wà, mo bọ̀.
Awo
Àrí.
Mo fẹ́ sáré kí n má bàa wáyé asán. Mo fẹ́ mọ ẹ̀yìn àgbàlagbà kí n má bàa sọnù sínú ayé. Awo, mi ò fẹ́ sùn kí n lè bá a sùn. Ṣẹ́rí mi tẹ̀ ń wò yìí, tó bá ní kán lọ pé wàhálà, ìṣòro, ìdààmú.
Ọdọọdì ìyún ò ní jẹ́pín rẹ. Lẹ́yìn kété lọ̀fọ́ sẹ̀, lẹ́yìn àdánù láriwo ta, lẹ́yìn ẹsẹ̀ lomi gbé. Aburú tó sọ èsì tiẹ̀, tẹ̀síwájú.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀ bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí èmi tẹ̀ ń wò yìí, látìgbà tí wọ́n ti bí mi, tí mo ti gbọ́njú pé wọ́n mú ọwọ́ báyìí, wọ́n mú lọ sẹ́nu. Àtìgbà yẹn lọ́wọ́ mi ò ti dẹnu.
Ọwọ́ rẹ ó tẹnu. Wo gbogbo àlàyé rẹ pátápátá tó ṣe ló yé mi.
Ó fẹ́ bá gbà jẹun kọ́, ó sì fẹ́ mọwọ́ wẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn tí fáwọn ò lóǹkà ayọ̀ náà mọ́. Tọ́rùnmìlà wọn ò lè jẹ àròkù. Èmi kínní mo ṣètò ọ̀sẹ́ pàwòrì tọrọ wọn dayọ̀. Àwọn ló kéré o. Ifá mi ò kéré. Ní tí mo fẹ́ kọ́ mà lónìí nù. Àmọ́ tọ́rọ̀ bá rí bó ṣe rí, á gbé pọ̀nrí bàbá mi janlẹ̀ káwọn tá a sì ṣe. Ibi tó dé tó bá sunkún débi ọbẹ̀rìn bòde ni. Torí ewúrẹ́ awo ò ní wọlé ọ̀gbẹ̀rì kan náà pàápàá. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ẹlẹ́rìí ìpín òpìtàn lẹ́fẹ̀ẹ́. Màpó eléré mọ̀bọ̀ ọ̀tún bọ́lájòkó ọmọ kínkín tí mẹ́rin fún. Ifá káre lé ọmọ mọ́lẹ́pọ̀ lẹ́wọ̀n ọ̀jàdín. Itọ́ ló ní ọsàn ọ̀tọ́. Bá a fẹ́ máa lójú àríná. Bá a fa máa lẹ́sẹ̀ àrìn. Lórí ọ̀rọ̀ kí ló kọ rẹ?
Ẹni ìtàn ẹni.
Lórí ọ̀rọ̀ ẹni ìtàn. Má fi re fọbi, má fi bí fọ́re, má fòròdò fún wa ń lò gírétà. Ibi rèé. Ibi ò ní jẹ́ tiẹ̀ o.
Àṣẹ bàbá.
Àtẹ́lẹwọ́ ńlá bá là àmúnílà tó kọ̀. Ó nílà tó kọ̀ gbé nǹkan ló ka àwọn èèyàn kan kan ló kọ̀ gbé adé áfíríkì ní kí sọba ẹranko ní ìgbẹ́. Àbá ẹ̀wẹ̀ bàbá àti màmá tó bí ọkọ.
Bàbá, lóòótọ́ mi ò gbọ́njú mọ àwọn òbí tó bí mi. Ẹni tí mo mọ̀ sí ìyá mi, òun ló sọ ìtàn fún mi pé òun ni ìyá ìyá mi. Àwọn òbí mi gọ́gọ́ ti.
Wọ́n jáde láyé.
Bàbá ẹja náà.
Sọ rí ibi tí ìṣòro rẹ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tán jáde láyé. Nǹkan bá gbélé léwúrẹ́ jẹ. Nígbà àwọn bí ọtán táwọn òbí rẹ jáde láyé, kò sẹ́ni tí ó ṣètò àti pa ibi tán bímọ mọ́. Àwọn èèyàn tí ọ̀ka nǹkan kún ní àwọn tó gbẹ̀bí rẹ, wọ́n kàn gbẹ̀bí rẹ, wọ́n kàn sọ síbi kan ṣàwò tí ọ̀kàn wọn ńlá àwọn ò lọ́kàn àníyàn bíṣọ̀. Ṣùgbọ́n ńlẹ̀ tí sọnusọnu nǹkan nù wà, ńbẹ̀ làwọn tí ń wá nǹkan tí ó lò náà wà torí pé ayé ò pé mọ́. Àwọn tó nílò tán sọnù lára rẹ táwọn ọ̀kà kún, àwọn ẹni bí ti mú un, wọ́n ti lo ibi rẹ. Ibi tán lò fún lọ́jọ́ òní ní ń bá ọ dàgbà tíbi fi ń bọ ọrìn káàkiri báyìí. Ń mọ́ lóbi rẹ rìn. Ibi rẹ ọjọ́ sí tán fi ṣe bí ibi ọ̀hún dàgbà pẹ̀lú rẹ ni. Ìdí tí mo fi béèrè pé sáà lè ráwọn òbí rẹ ká lè mọ ibi tí wọ́n sọ bí ọ̀hún sí.
Báwo? Ibi mi.
Bẹ́ẹ̀ ni. Ń làwọn lọ́tẹ̀ àwọn ẹni bí lọ́wọ́ tán pa nǹkan míì pọ̀ mọ́ tíbi ọ̀hún fi ń bá ọ dàgbà dùn ní olónìí tá a wà yìí. Ìtọ́fà àti àtijọ́ àti mu tí nǹkan ń jálù nǹkan tó fi ṣẹlẹ̀ nù.
Báwo? Ibi mi.
Bẹ́ẹ̀ ni. Sọ wá mọ tó ṣe báyìí, ọ̀pọ̀ òkú ní bá rò. Ọ wá gbogbo ọ̀nà tó fi wá ìlú tí wọ́n bí ọ sí kan, tó fi wá mọ ibi wọ́n bí ọ sí, tó fi mọ bí wọ́n sọ bí sí. Tó bá ti mọ bí wọ́n sọ bí sí, gbìyànjú torí àìbá ìbámọ̀ ọjọ́ ti pẹ́ kó bu yẹ̀pẹ̀ bí wọ́n sọ bí sí dání wá. Èmi ó parí iṣẹ́ sí ọ̀yìn awo, awo yin ifá, ifá yin Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ó yin Olódùmarè lórí ọ̀rọ̀ rẹ. Tó bá ti rí èèyàn sí kó gbàlù kó ọjọ́, èmi ó rà ọ́ padà, ọ́ ní di ọmọ tuntun. Àríjọ àyíyọ̀ báyìí wọ́n rọ́mọ tuntun, ìgbà rẹ̀ ó sì padà.
Ayé mi má jẹ́ ó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ibi mi.
Bẹ́ẹ̀ ni.
Ayé mi má jẹ́ ó dàrú.
Ibi ọmọ.
Kan tí wọ́n sọ nìyẹn.
Ṣóyí ọjọ́ yẹn, ọjọ́ burúkú èṣù gbomi mu ni. Gbogbo àjálù tó rí lura wọn kò tiẹ̀ jẹ́ kéèyàn kankan rántí ibi ọmọ. Nǹkan tó fà á nìyẹn. Kí la máa wá ṣe báyìí? Àmọ́ mo mọ ibi tí hospital yẹn wà. Bóyá tá bá lọ bẹ̀, tá bá lọ béèrè lọ́wọ́ wọn,
Bí wọ́n ti lè tàn mọ́lẹ̀ sí fún wa.
Ẹ ṣe rántí hospital yẹn?
Ẹ mo rántí bẹ́ẹ̀.
Ẹ àǹtí mi, tẹ́ bá rántí hospital yẹn, já lọ bẹ̀.
Ó dáa, tó bá ti ló yá
Ẹ já lọ bẹ̀, ẹ já lọ bẹ̀.
Nurse, nurse.
Ah, ẹ káàsán ma. Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé bí ilẹ̀ ti ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni, bíbá ni mo ti ń ṣe ma.
Ẹ jọ̀ọ́, Dr. Bámidélé là ń béèrè.
Dr. Bámidélé, Dr. Bámidélé. Àwọn náà ní hospital tẹ wà ń bẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n ti ṣaláìsí tipẹ́.
All right, you can go. Àjọkẹ́ Ayẹni, right?
Yes, sir.
Matron Juliet.
Bẹ́ẹ̀ ni, doctor.
Incident ti pẹ́ gan-an.
Ó ti pẹ́, sir.
Ah, ọ̀gá mi dáadáa. Ah, Matron Juliet, ọ̀gá mi tó dá gidi gan sí mi ni. But Matron Juliet wá retire báyìí.
Ẹ jọ̀ọ́ doctor, báwo lẹ ṣe lè help wa sir láti rí contact Matron Juliet? Ẹ jọ̀ọ́ sir.
Matron Juliet, ọ̀gá mi tó dáa ni. Màá wá contact wọn fún yín.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Gbogbo nǹkan tó ń dánú nǹkan yóò ní dìbàjẹ́. Ẹ ṣé sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ẹ ṣé, ẹ ṣé gan, doctor. Ẹ ṣé gan. I really appreciate.
Ẹ ṣé sir.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ibi ọmọ yẹn ti lọ́jọ́ 2.
Ǹjẹ́ mo ṣe ṣe pọ̀ tí mo fẹ́ ṣe báyìí?
Ah, Títí, Kí ló ń ṣe bíbẹ̀ láti ẹ̀kọ́?
Ma?
Wọ́n tún wà ń bẹ̀ tó fẹ́ gbé patient. Kí ló ń ṣe ń bí?
Mo ní kí sáré tẹ́ bedsheet yìí tán kí tó lọ wọ̀ tún ni.
Látẹ̀kan, wọ́n tún wà ń bẹ̀ yẹn tẹ́ a fẹ́ gbé patient síbẹ̀, ó lọ wà ń bíbẹ̀ òun clean. Kí ni gbogbo ilé?
Ibi ọmọ tí ìyá àti bàbá ẹ̀ ṣaláìsí yẹn ni.
Ló ṣì wà ń bíbẹ̀.
Ìgbà tẹ́ ẹ̀ tí fún mi láyè ni ò jẹ́ ń sọnù.
No, Títí, mi ò get ẹ̀, ṣé ó fẹ́ ṣe jẹ ni?
Rárá, bóyá àwọn ẹbí wọn ṣì máa padà wá bẹ́ẹ̀.
Ọ̀yà tó ṣe sọ̀rọ̀ track kí ni jáde? Ẹsẹ̀ mọ́, oh God.
Màmá, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ tèkì yín láti sọ fáwọn òṣìṣẹ́ yín kọ́kọ́ gbélé kọ́ gbé placenta yẹn sínú ẹ̀? Ẹ dẹ̀ fi àìbìkítà tí yín, ẹ dẹ̀ fi balẹ̀ ayé mi jẹ́.
Oh, àìbìkítà. Àìbìkítà.
Àgbàlagbà dẹ̀ ní èyí ló lè ṣàbíamọ tí ẹ dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe lè wù kó rí, ibi ọmọ gbọ́dọ̀ wọlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ abẹ́ ìbímọ tí yín.
Ṣe sùúrù. Ẹ wo matron, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀bẹ ti dé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, kí wá ràn wá lọ́wọ́ ní báyìí. Ìjọ ṣe lè rántí ibi tí wọ́n sọ ibi ọmọ yẹn sí pàtó?
Kò rí lè síbi tí ó máa ń jù sí ju àkìtàn kan.
Ti dà bó ṣe ti bù ṣe báyìí. Bàtà àwọn ti lè júwe fún wa.
Bẹ́ẹ̀ni.
Kakàn lọ́bẹ̀ ká bu ìyẹ̀pẹ̀ ta níbù. Ká lè máa lọ́n tiwa.
Bẹ́ẹ̀ni.
Àti ṣe kò rẹ̀ yín.
Ah, rẹ̀mí kẹ̀ tí yóò bá tán lórí ẹ̀jẹ̀ òkè tán.
Ẹ jẹ́ nǹkan tí mò ń sọ, ẹ mọ nǹkan tí mò ń rò. Mo rò pé bóyá kẹ́yìn máa lọlé. Bàbá ti sọ fún wa pé tí n bá débẹ̀ kíkọ̀ bu yẹ̀pẹ̀. Tí màá dẹ̀ débẹ̀, màá kọ̀ bu yẹ̀pẹ̀, màá dẹ̀ gbé lọ fún bàbá. Mi ì fẹ́ máa stress yín, kẹ́yìn náà máa tẹ̀lé mi rìn káàkiri, mo kó tí máa rẹ̀ yín.
Ó dáa, mo ti gbọ́, tó bá jẹ́ pé bó ṣe fẹ́ ṣe é nìyẹn. Àmọ́ nǹkan tán ní kó lọ ṣe ń bẹ̀ ni kò ṣe o. Tó bá ti bù ú kó kúrò ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni o.
Àǹtí mi, fáǹfààní ara tèmi náà ni, máa bù ú, máa dẹ̀ kúrò ńbẹ̀. Kí mo fẹ́ máa dúró ṣe ńbẹ̀ tí bá ti bù.
Wàhálà àǹtí mi.
Màmá retí ẹ̀ ń
Ẹ já lọ, ẹ wá gba kọ́nà yẹn, máa gba kọ́nà yẹn wá.
Kápaná ojú kan là kan fi kan ríran. Ló tó.
Àṣẹ bàbá.
Yóò ní tì ọ́.
Àṣẹ o.
Ìfà ó gbé ọ o.
Àṣẹ bàbá.
Òkú ìfọmọnìyàn sí. Bó wà ní?
Bàbá, bẹ́ẹ̀ ṣe ní ìtọ́ náà ni mo tọ́.
Ọ̀rọ̀ rẹ ó dayọ̀.
Ẹ ṣé bàbá. A dé ọ̀dọ̀ matron yẹn, ó sọ gbogbo ibi tó máa ń da àwọn nǹkan tí wọn ò bá fẹ́ ní hospital yẹn tó máa ń dà sí. Bàbá, tá a débẹ̀, gbogbo bẹ́ẹ̀ ti dìgbòrò. Gbogbo bẹ́ẹ̀ ti dìgbòrò.
Àbà, ọjọ́ ti pẹ́. Ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ọdún gorí ọdún pàápàá.
Ètò tí wàá jẹ́ kàyéfì gangan ni pé ó ti rẹ̀ mí, ń bá ní dúró kí n ra pure water kí n kàn fi bọ́jú. Mo rí èèyàn kan tó kọjá fèrè, ẹni ìjọ mi púpọ̀.
Ẹ̀wẹ̀.
Mo bá ní n súnmọ́, àwọn bí mo ṣe ń wo ẹni yẹn lọ́kàn, ẹni yẹn jọ mí gan. Bí mo ṣe ní kí n tún súnmọ́, ó kọjá fèrè, mi ò tún rí mọ́.
Àti rójútùú sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Àmọ́ ẹ̀rìn rẹ̀ kẹ̀ẹ̀kan. Ìdí tó fi kẹ̀ẹ̀kan rèé, ara rẹ̀ lórí wọn. Àmọ́ kọ́ lọ́kàn tí ń bẹ́ẹ̀ bíbẹ̀ ni wípé ìwọ àti ọ̀jọ́ dúró kẹjọ fi jórinjú báyìí. Kọ́ bọ́ ọ sọ̀rọ̀, kọ́ bá a sọ̀rọ̀, kọ́ dá ọ lóhùn, kí ìwọ náà dá a lóhùn. Ẹ̀yìn òní rẹ̀ fi kẹ̀ẹ̀kan. Ọ̀ tún bọ́ bẹ́ẹ̀ náà lọ. Ọ̀ rí dájú pé ó bọ́ ọ sọ̀rọ̀, ìwọ náà bá a sọ̀rọ̀. Ó fojú rinjú pẹ̀lú rẹ̀, ó náà fojú rinjú pẹ̀lú rẹ̀. Ojúkòrò èkó ojúkòrò jẹ́. Ìgbà náà lógun náà ṣẹ́ pátápátá. Àmọ́ àti rójútùú sọ̀rọ̀ ti bẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó sọ̀ka akíní o, ó sọ̀ka akíní o. Ó dé bólúgbọ́n mú mára ni, ó dé bára ẹ̀sọ́ mú mára, ó dé bọ́wárà ògùn ilé àká mú mára. Tiẹ̀ náà ìsà àkọ́kọ́, àmọ́ mo mọ̀ dájú pé ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Àṣẹ bàbá.
Ọ̀dà.
Ah ah, ìwọ tún ni. Jọ, kí ló tó ní mi lára? Kí ló tó wọn náà tẹ̀lé mi kiri? Kí ló dé pé anywhere tí n bá ti lọ, mo máa ń ṣe kòńgẹ́ ẹ̀? Mi ò ní rí ẹ mọ́, mi ò ní rí wọn náà mọ́, mi ò ní rí ẹ mọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní rí wọn náà mọ́. Ó máa rìn lọ ni. Mi ò ní rí ẹ mọ́, mi ò tún ṣe kòńgẹ́ ẹ mọ́. Anywhere tó bá ti wà, mi ò tún ṣe kòńgẹ́ ẹ mọ́. Ó máa rìn lọ ni. Máa lọ, mi ò ní rí ẹ mọ́.
Bí mo ṣe lálàá ẹ̀ nìyẹn.
Gbórí ẹlẹ́dàá rẹ mú pórí èmi ọ sórí. Ó ti kórí tí ẹni. Ṣé bí mo sọ fún ọ lọ́jọ́ tó bẹ́kún débi pé èèyàn kan ò ní bẹ́kún wọ bí kò má rẹ̀rìn bóde. Nígbà tí mo fún ọ ní nǹkan pé kò fi rọrí. Mi ò dákẹ́. Mo gbó lórí àwọn pàtẹ́pàtẹ́ láì di òru. Wọ́n bá àwọn àgbà ṣàkóṣàkó ọjà. Tán ní aṣọ àfìsówọ̀ fún kútẹ́rì òsínwọ̀ fẹ̀fọn. Ọ̀sán kan òru kan tá pẹyẹ lógo níbi ọlọ́fin. Àdìdò tá pariwo ròǹgbàlẹ̀. Eku ọ̀sására bírù gbọ̀gbọ̀rọ̀. Tó fi ń sọ̀rọ̀ mẹ́sì eléégún pọ̀ bẹ́ẹ̀tì. Kí sẹ̀dá rẹ̀ gbéra bí kíbi ọba wà kọ́ gbọ́rin dúpọ̀ kẹjọ sọ̀rọ̀ síra yín. Ìwọ gángan rèé báyìí, ojúlówó rẹ̀ rèé.
Ibi rẹ ti padà síbi tó yẹ kó wà lára rẹ látòní lọ. Gbogbo ara gbọ́ kókó fi ṣáájú ajé ọmọ ìyálé rẹ ní òkú tọ́lá òyìnfọlá wọlé òdìfọlọ́wọlé wọlé dé sísìsì lajẹ́ yọ̀mẹ́yà yóò máa yọ̀ mọ́ ọ ni. Sọ wá rí tá a wá ń sọ lọ́rọ̀ ayé báyìí, ìta máa ń bá àwọn àbí a máa ń sọ bí ìtòbí tó bí ọ yìí, a sì tún lè dá wọn lẹ́bi. Ṣùgbọ́n gbogbo ọmọbìnrin tó bá ti jẹ́ bí ọmọ láyé, tó bá ti kẹ́fìrín olubi ọmọ, ọmọ tó lubi jẹ́ lára ọmọ oyè ọwọ́ náà tí ó sì bò ó ni. Àti bóbi ọmọ mọ́lẹ̀ ọgbà yẹn ṣẹ́jú kan, àti sọnù mọ́ ọgbà yẹn ṣẹ́jú kan, àmọ́ tó bá sọnù tó bá bọ́ sọ́wọ́ àwọn ẹni bí yóò ná ọ ní ogún ọgbọ̀n ọdún kan tó rí gbà padà. Àṣírí ibẹ̀ ló ẹ tọ́jú tí gbà bá lọ́wọ́ ni, ẹ má tẹ̀lé tí gbà gbédò. Ó pẹ́ bóyá ìgbà gbé nǹkan míì wá, tó bá ti sọ tí gbà bá lọ́wọ́ rẹ nù, ìgbà ó yọ, ìgbà ò ní yọ ọ́. Ọkùnrin rẹ kọ́ gbà kọ́ gbà ìgbà báyìí lọ. Ọkùnrin rẹ mo bọ́ ọ lọ. Ó ti dọ́pin nù.
Ayé mi má jẹ́ ó bàjẹ́, ayé mi má jẹ́ ó dàrú, kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn o.